Ah, ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Mo mú fídíò kan wá fún yín níbi tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, níbi tí bàbá ti sọ ẹ̀dùn ọkàn wọn jáde. Nígbà tí mo gbọ́ fídíò tí bàbá wa ṣe yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo wò ó pé so a sì níwé èèyàn báyìí nílẹ̀ Yorùbá. Ah! Ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ Chief Sunday Igboho, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ wá wo fídíò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá táwọn olóṣèlú ti parọ́ oríṣiríṣi fún yín, ẹ súnmọ́ bí kẹ́ wá wo fídíò yìí. Mo wo fídíò yìí, ara mi, orí mi dẹ̀ ń dìde, as in orí mi ń dìde. Mo ń wò pé ah, tá bá wá ń kí Chief Sunday Igboho, tá à ń kí wọ́n, tá à ń pè wọ́n lóríṣiríṣi àwọn orúkọ tó lágbára, ẹ máa ní à ń fi wọ́n wọ́ lọ́hùn. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ sẹ́ ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ìran Yorùbá, tá a bá gọra wa this time around, táyà fi parẹ́, ó ṣeé ṣe kó jẹ́ kókó ẹrú ni Yorùbá máa wà. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ súnmọ́ bí ẹ jọ. Nǹkan kíkan tó bá wù kẹ́ lè máa ṣe lásìkò yìí, mo fẹ́ kẹ́ gbọ́ fídíò tí bàbá wa Chief Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ṣe tí mo fẹ́ play fún yín yìí. Kábíyèsí Elédùmarè, ah, Ọlọ́run má tóbi o. Ohun táwọn gọ́vnà wa tí wọ́n fi jọ́kọ̀ rò rí, ohun tí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí wọ́n fi ọjọ́ kan rò rí, ohun tí àwọn religious leader wọ́n fi jọ́ kan rò rí, ohun tí àwọn political leaders tí wọ́n fi ọjọ́ kan rò rí, débi tó máa jẹ́ mọ̀ wípé tí yóò bá rò, èèyàn ò lè ṣe é. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa tí wọ́n fi síta yìí, mo wò pé hey, Ọlọ́run ló ń ṣiṣẹ́ yìí o, torí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí, tí bá play ẹ̀ fún yín, omi á jábọ́ lójú ẹlòmíì. Òun ló ṣe máa ń dùn mí fún àwọn ọmọ Yorùbá, fún ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ káwọn olóṣèlú rí yín lò against ìran yín. Ẹ súnmọ́ bí ẹ wá wo fídíò yìí, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ nǹkan tó máa Adéyẹmọ sọ. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa share fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó mọ Yorùbá wà káàkiri àgbáláyé, torí wípé ah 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 ah, abájọ tí bàbá kan ní Mọdákẹ́kẹ́, orúkọ wọn jẹ́ Kébé, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní téèyàn bá pàdánù Ìgbòho, èèyàn ti pàdánù ẹni bí Ọlọ́run, èèyàn ti pàdánù gbogbo, as in pé téèyàn bá pàdánù Ìgbòho, ìyẹn bàbá wa olóyè Sunday Igboho tó kọ́ là ń pọ̀ bàládé, ẹni téèyàn bá pàdánù Ìgbòho, ó pàdánù èèyàn. Téèyàn bá dẹ̀ rí Ìgbòho, téèyàn bá rí olóyè Sunday Ìgbòho rí, èèyàn rí èèyàn tó tó èèyàn téèyàn fi ń tọrọ èèyàn. Mò ń dọ́gbọ́n dúró díẹ̀díẹ̀ kẹ́ máa fi pín fídíò ẹ̀, kẹ́ máa comment. Ọmọ Yorùbá, Ọlọ́run ló rán Chief Sunday Igboho sí wa o. Kò dẹ̀ di, mo mọ̀ pé kò dìgbà tí bá ń sọ eléyìí. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ fídíò yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ oríṣiríṣi, tó ń parọ́ mọ́ bàbá yìí, tí wọ́n ń pẹ̀gàn wọn, tó ń ṣe oríṣiríṣi nǹkan, tó ń ṣe àwọn nǹkan tí ò jẹ́ kí wọ́n ṣe, tó ń sọ àwọn nǹkan tí ò jẹ́ kó sọ nípa ọmọ Adéyẹmọ, just because nítorí ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ. Mo sọ̀rọ̀ kan ní last month, mo ní jà tí bàbá wa Chief Sunday Igboho ń jà yìí, àwọn tí wọ́n kọ etí ikú sí yìí.
Àwọn nìjà yẹn favour jù. Ohun tí Chief Sunday Igboho ń jà fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba tó sọra wọn di ọ̀tá ọmọ Yorùbá ọ̀sán gangan, tó sọra wọn di orógún ọmọ Yorùbá, tó sọra wọn dọ̀tá Yorùbá, àwọn ní kíní ní nǹkan tí Chief Sunday Igboho tó jà fún yìí, àwọn ló máa favour jù. Ìwọ student náà tó farabalẹ̀, táwọn kan bì kan tí wọ́n fún ẹ ní tọ́rọ́ kọ́bọ̀, tí wọ́n ní kó máa tí wọ́n ní kó kẹ̀yìn sí aláàánú ẹ. As a matter of fact, ọmọ Yorùbá tí ó bá tẹ̀lé Ìgbòho kò tẹ̀lé aláàánú ẹ̀. Ọmọ Yorùbá tó ń gbógun tira ẹ̀, tó rò pé òun ń gbógun ti Chief Sunday Igboho, ara ẹ̀ ló ń gbógun ti, ẹlẹ́dàá ẹ̀ ló ń gbógun tì. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Abájọ tí Buhari fi ní kó lọ pa bàbá yìí, abájọ táwọn jẹgúdújẹrá tí wọ́n ṣe support bàbá yìí, abájọ táwọn Fúlàní tí wọ́n ṣe ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn stop Chief Sunday Igboho. Ọmọ Yorùbá, mo kí yín kú oríire, mo kíra mi náà kú oríire wípé a níwò èèyàn bíi Chief Sunday Igboho. Mi ìmọ̀kọ́ tá a bá máa sọ lé ní àwa Yorùbá tí Chief Sunday Igboho bá sínú movement. Lóòótọ́, irú Ọlọ́run ni ò sí o, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé irú wọn náà ò sí, tọ́lọ́run ò dẹ̀ ní dá wọn pé méjì. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹyọ kan tọ́lọ́run ti dá wọn yẹn, òun náà ló máa dá táyà fi parẹ́. Torí èmi ò rò pa lè ríru èèyàn bíi Chief Sunday Igboho mọ́. Tí bá níná ń jó lórí omi, ẹ jẹ́ n play fídíò yẹn kẹ́yìn náà gbọ́, kẹ́ wá sọ fún mi ẹni tó wà ní irúpò tí wọ́n wà yìí. As a matter of fact, olówó ni, olówó ni olúwa mi. Tó bá ń sọ pé Ọlọ́run bless èèyàn, gbogbo nǹkan tọ́lọ́run fi ń jìkì èèyàn ló fi jíkì bàbá wa Chief Sunday Igboho. Mi ò rò pé kankan wà téèyàn ń bẹ Ọlọ́run fún láyé yìí tọ́lọ́run èyí tí ṣe fún Chief Sunday Igboho. Likewise, àwọn tí wọ́n gbógun ti òmìnira Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́lọ́run ti dá lóhùn. And as a matter of fact, ó lè wá o bọ̀, mi ìrò pé ìtí owó ẹ̀ clean bí owó Chief Sunday Igboho tó lówó tó wọn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá sọ̀rọ̀, tó ń jápá, tí wọ́n ń járì, tó ń tako ìran wọn nítorí àjẹfẹnunulẹ̀. Ẹ jẹ́ fídíò yẹn, mẹ́ta ni, ẹyọ kan ni màá kọ́kọ́ play bẹ́ẹ̀. Tí bá ti wá play ẹ̀ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá mi kọ sí comment section wípé aláàánú àwa ọmọ Yorùbá ní Chief Sunday Igboho. Gbogbo nǹkan tí Chief Sunday Igboho bá sọ, àwa ọmọ Yorùbá la sọ. Ẹ máa kọ sí comment section wípé ẹni tó bá lọ fagídí so wá papọ̀, torí agbọ́pọ̀ ti so wá pọ̀ pé wọ́n ti renew amalgamation, ẹni tó bá lọ ṣerú ẹ̀, you are on your own. Torí àwa ọmọ Yorùbá, mo fọlọ́run búra, a ní recognize any re-amalgamation. As a matter of fact, gbogbo wa la mọ̀ wípé officially kò sí ohun tó ń jẹ́ Location 9 mọ́, torí amalgamation ti expire. A lè sọ pé a fẹ́ continue. So tí àwọn kan bá lọ kóra wọn jọ síbì kan tọ́nà àwọn sign ní amalgamation, wọ́n ń tanra wọn ní. Ojú ti là nísìnyí, ó yàtọ̀ sígbà tójú dúdú níjọ́ kìíní àná tí wọ́n fi agídí tí wọ́n fi mọ́ àwọn bàbá wa, tó fi fa agídí, fi tipátipá so wọ́n pọ̀ pẹ̀lú àwọn Ìgbò, pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tó pé àwọn Fúlàní yìí. Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yìí, ó tó kéèyàn dìde péèyàn fẹ́ gba òmìnira. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ah! Ọmọ Yorùbá, Ẹ má jẹ́ àfibi sú olóore, ẹ má jẹ́ kí a fibi sú olóore wa. Lóòótọ́ lóòótọ́, gbogbo àwọn alágbára nílẹ̀ Yorùbá tó máa ń ṣàánú àwa ọmọ Yorùbá, tó máa ń gbà wálẹ̀, many many times làwọn jagunjagun ti máa ń dìde nílẹ̀ Yorùbá tó jẹ́ pé at the end of the day, ibi la fi máa sú wọn. Èmi mọ̀ pé ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ò ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin ká ní arírin. Kó tó di pé màá play fídíò yìí, ẹ jẹ́ n sáré ṣàlàyé one or two things. Ṣó tiẹ̀ jẹ́ kí n ṣàlàyé ni àbí kí n play ẹ̀ direct? Ẹ jẹ́ n play ẹ̀ direct. Ọmọ Yorùbá, ìwọ tó bá ti ṣàbòsí Chief Sunday Igboho one way or the other, tètè lọ tọrọ dáríjì. Bí mo ṣe ń wo fídíò yìí, ara mi dẹ̀ ń bù màṣọ, orí mi ń wú, ó ń dìde. Mo wò pé no, mi gbọ́dọ̀ dá gbọ́rọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, tẹ́ bá ti subscribe sí channel Masbi TV, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ohun tó bá jẹ́ kẹ́ mọ̀ nípa ìrìn àjò yìí lẹ́ máa máa mọ̀. Ẹ jẹ́ n play fídíò yẹn. Mẹ́ta ni, ó ṣeé ṣe kí ẹ ti rí méjì tàbí ẹyọ kan, ṣùgbọ́n kan wà tí ẹ tí rí láàrin ẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bíbà yìí. Kábíyèsí Elédùmarè. Ah! Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run pé ìṣọ́ àti ààbò ẹ̀ kọ́lọ́run túbọ̀ bá wa fi ṣàlékún fún bàbá wa Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Bàbá porí akọni àfidà lálẹ́ gàràgà. Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká di àfibiṣólóore. Ìtàn tó máa ń pa fún wa, ẹ má jẹ́ kí ìtàn yẹn repeat ra ẹ̀. Kò tí ẹ lè repeat ra ẹ̀, torí àwa generation ta wà níta ń sìn, a kì í ṣe generation ọ̀dàlẹ̀, a kì í ṣe generation naive, a kì í ṣe generation tó máa ní kéèyàn níṣò tó máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. No, kábọ̀ sí ń bọ̀ sí, ẹni bá ro bí sọ́mọdé ẹmọ ibi á jẹ́ tiẹ̀. Ẹni bá sọ pé ọmọdé ẹmọ ò ní kó wa délẹ̀ lérí, òun ni ò ní bá wa débẹ̀. Ọlọ́wà wọlá àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ play yìí. Ìwọ tó bá sọ pé a fẹ́ wo ibi tó ọmọdé ẹmọ fẹ́ bá dé, lágbára Ọlọ́run, nígbà tí bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, nígbà tí àwọn àti ọmọ wọn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tó bá máa na àsíá ilẹ̀ Yorùbá sókè, ẹ̀yin ni kò ní ṣojú yín, ẹ̀yin làwọn alálẹ̀ máa palẹ̀ mọ́, torí àwò ní kọ̀kọ́ tí a lè ṣe fún yín. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ from here. Ẹ jọ̀ọ́ bá mi tẹ́tí yín nítorí Ọlọ́run, ẹ share fídíò yìí. Fídíò yìí ní láti, gbogbo ọmọ Yorùbá ní láti gbọ́ nǹkan tí mo fẹ́ play yìí. Gbogbo ọmọ Yorùbá ní láti gbọ́, láti wò. Ó yẹ kí ẹja bẹ̀rẹ̀ báyìí.
Wọn lẹ́yìn kọ́ máa lọ kàkà kọ́ máa tẹ́tẹ̀ máa lọ kàkàrà wọn yẹn máa gọ̀kadà kú. Gbogbo ẹ̀ olóṣèlú tẹ̀sí bẹ́ẹ̀, ọ̀rẹ́ yẹn máa gọ̀kadà kú. Ẹ lórí bu ẹ olùsí kí ló tẹ̀sí báyìí? Ẹ gbogbo àdúrà kẹta ní lórí yẹ wa yẹ táwọn bá parí ìwé kọ́ wa, ẹ bá tọ́ bá fẹ́ ní fẹ́ńṣẹ́ ó láti wá rí lọ́fíìsì gba nọ́mbà mi kò pè mí, ẹ wà lọ́rọ̀ pàdé lóòótẹ́, ẹ wọ́n lọ bá wọn sùn. Ẹ ní fún wọn tí gbogbo ẹ sẹ́nitọ̀ tẹ̀sí bẹ́ẹ̀, gbogbo ẹ ọ̀nà Nàìjíríà tẹ̀sí bẹ́ẹ̀, olórí kọ́ ọ̀bà yẹn yẹ wọ́n bá wọ́n rè pọ̀ àwọn ọmọ yìí. Fúlàní Boko Haram lọ́wọ́ àrè pọ̀ àwọn ọmọ yìí kẹ́ ẹ lórí bí kí ló tẹ̀sí báyìí? Ẹni travel ẹni lọ ọdún káàkiri káàkiri, ẹni gbogbo òdu àwọn bó ṣe fáìn bó ṣe rí, ẹ tó wá wo alọ́ ẹ tó bọ̀ lọ́ fi ra ilé. Tí yẹn bá ṣe kánsílọ̀ lásán ni o ní Nàìjíríà ní ọdún 2, ó ti dòdò ngbà tó lè wúlò bá fẹ́ ṣe kánsílọ̀, yóò mọ̀ lọ ya abílẹ̀ káàkiri lọ bẹ̀bẹ̀ sí tó bá ti di kánsílọ̀ yẹn, tó bá ti fún ẹ̀ ní yóò lọ ra lé sí Lẹ́kì.
Kakọ ní wọ́n
Ẹ ṣé gbèsè ayé lò yẹ ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Kó tó di pé a tẹ̀síwájú, ẹ gbọ́ nǹkan tí wọ́n kọ́kọ́ sọ.
Wọ́n ní àwọn ọmọléèwé wọ́n á graduate lẹ́yìn tí àwọn from primary one to primary six, ìyẹn tó bá lọ public. Private, 1 to 5. Ọmọ á ṣe common entrance, á wọ JS1, á ka JS1, JS2. Agbára Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún àwa ọmọ yín. Á ka JS1, JS2, JS3. Kíláàsì ọdún 3 yẹn, ẹlòmíì fi ọdún 6 kà á. Ẹlòmíì wà, ó ń repeat each class. JS3 nìkan ni wọ́n ti kí ń repeat at SS3. Now wọ́n á tún bọ́ sí SS1, SS1, SS2, SS3. Bọ́ bá ṣe ra textbook, wọ́n á máa ra exercise book. Tó bá ní project, wọ́n á ṣe project. Ọmọ mi wà, almost 1,000 tàbí more than 1,000 ló ní òbí ẹ̀ ń fún every blessed day tó fi lọ sí school. Irú ọmọ yẹn á wá kàwé tán, kò ní ríṣẹ́ ṣe. Ṣe rí i pé aláàánú èèyàn ni Chief Sunday Igboho? Ohun tó jẹ́ kí àwọn lọ́balọ́ba kí wọ́n máa rò, òun ni Chief Sunday Igboho ń rò yìí o. Bàbá wa Chief Sunday Igboho tẹ̀dẹ̀ ń wò yìí, kò sí ohun tọ́lọ́run fi ń kẹ́yàn láyé yìí tọ́lọ́run ò tí ì fi kẹ́ wọn. Bí mo ṣe sọ síwájú, kò ń ṣòwò ló ń wá. Gbogbo ìyẹn ti clear everybody pé owó kọ́ ló wá. Ṣorúkọ ni? Orúkọ ti wà lẹ́kìí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Ẹ mọ̀gbà táwa ti ń gbórúkọ yẹn ni. Ẹ mọ̀gbà táwa ti ń gbọ́ pé nìkan wà tó jẹ́ Chief Sunday Igboho. Gbogbo ẹ̀yẹ ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà lẹ lè confirm nǹkan tí mo ń sọ yìí. Ẹni tí ó lọ mọ́ Nàìjíríà, ẹni tó mọ̀ ẹ̀ lọ sí school Nàìjíríà, ọmọ ẹni tó mọ̀ ẹ̀ wáṣẹ́ Nàìjíríà, ẹni tó ń fún ara ẹ̀ gan tó jẹ́ pé wọ́n wáṣẹ́ Nàìjíríà. As a matter of fact, wọn ò ní ẹbí tẹ́bí ń pa, wọn ò lọ́mọ tíyà ń jẹ, wọn ò lẹ́gbọ́n àbábúrò tẹ́bí ń pa. Ẹ wo lẹ́ wẹnu ọkọ̀, ká fi tẹ̀gàn sí, ká mú tẹ̀gàn kúrò. Olówó ni Chief Sunday Igboho, ọlọ́lá ni wọ́n, alágbára sì ni wọ́n. Ṣé Fúlàní adá Chief Sunday Igboho dúró sí a níbo ló ń lọ?
Gbogbo ìlú àwọn ṣe fún àìbò ṣe rí, ẹ tún wá wo alọ́fẹ́ tó mọ̀ lọ́ fi ra ilé. Tí yẹn bá ṣe kánsílọ̀ lásán ni o ní Nàìjíríà ní ọdún 2, ó ti dòwó. Ìgbà tó lóògùn pé bá fẹ́ ṣe kánsílọ̀, yóò mọ̀ lọ ya abílẹ̀ káàkiri, lọ bẹ̀bẹ̀ sí. Ìgbà tó bá ti di kánsílọ̀ yẹn, tó bá ti fún ìlú ẹ̀ ní mọ́lá gbogbo, yóò lọ ra lé sí Lẹ́kì ni. Ẹ ṣé gbèsè ayé ló yẹ ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣé wọ́n parọ́ ni? Wọ́n parọ́. Ẹ tí gbọ́ nǹkan kan o, mo ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò, mo ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹ ní bẹ̀rù Ọlọ́run.
Má ṣe.
Ẹ̀yin ìka yẹn, ìka ní ìka ìka. Ohun tí ń bẹ Nàìjíríà, tẹ bá ní ẹnì kọ̀ọ̀kan lóṣooṣù, kọ́mọ tí ẹ tó bá ti wá sí tí o ti rí sẹ́ o, kọ́mọ fún ọ ní 100,000 lóṣooṣù, àjẹsẹ́kù tó wà bẹ́ẹ̀ ẹ.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣé wọ́n parọ́? Wọ́n ní níbi tọ́lọ́ ń kẹwàá dé nílẹ̀ Yorùbá, ká tẹ̀ sọ pé Nàìjíríà ṣe o, tó bá ń fún ẹni tí ó bá pé mi ìfẹ́ ṣiṣẹ́ jàre, kí ìjọba máa bọ́ mi gẹ́gẹ́ bó ṣe ń ṣe lóyìnbó, wọ́n ní kó máa fún wa ní hundred hundred thousand every month, àjẹyó àjẹṣẹ́kù ṣe máa wà. Ṣé wọ́n parọ́ ni? Owó tó belong sí gbogbo wa, àwọn kan dà sápò wọn. Wọ́n ti gbàgbé pé bọ́ba yóò bá rá wọn, ọba òun kọ́ adákẹ́jà lọ́lọ́hùn. Ẹjá máa gbọ́ lọ.
Ẹ nígbà tí wọ́n ní ẹnìkan àkàbèsì rẹ̀ Nàìjíríà ò ní refinery ẹni Dangote wá lé òun ní refinery, kò ní da fún Nàìjíríà gọọmenti láéláé.
Ó máa ṣe o. Wọ́n sọ̀rọ̀ yẹn pẹ̀lú Àṣẹ.
Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ nígbà táwọn pásítọ̀ wa ní private jet, Nigerian government wọ́n ní private jet ẹ gbogbo Nàìjíríà yẹn.
Ṣé wọ́n parọ́?
Ìjọba Nàìjíríà ní private jet, jọ́sẹ̀ bíbá ní private jet ọ̀kan Nàìjíríà ní o. Àwọn pásítọ̀ ní private jet mẹ́ta, private jet mẹ́ta méjì, pásítọ̀ ní private jet mẹ́ta méjì.
Nàìjíríà kò bẹ́ẹ̀ dé ẹyọ kan sẹ́ni pé ìlú yẹn kò lè tò, kò lè dà.
Bẹ́ẹ̀ni.
Àfi ká pín kálukọ́ ọmọ bá tiẹ̀ lọ. Àwọn kan wọ́n á mọ̀ lọ bá àwọn ọlọ́mọ sùn. Táwọn ọmọ bá parí yunifásitì tán, ìlú Èkó la wà yìí. Tẹ́ bá jẹ́ ọmọ ìlú yìí, tó bá parí sùkúl, tó bá gbé ìwé, tó bá gbé pẹsidẹ́ntì ẹ̀ dé iléeṣẹ́ kan, tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀, tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀, tó bá fún ní sẹ́mẹ̀, wọ́n máa ti iléeṣẹ́ yẹn pa, ìjọba máa ti iléeṣẹ́ yẹn pa.
Ṣẹgbọ́n kan tí wọ́n sọ, wọ́n ní ìlú gbogbo wa náà la mọ̀ pé olóyè Sunday Igboho pé wọ́n ṣe ń tẹ́bí ń pa Ọlọ́run. Wọ́n ní ìlú òyìnbó tá a wà yìí, ẹ́ tọ́mọ bá jáde school, tíṣẹ́ wà níbì kan tó lọ bẹ̀ tí wọ́n bá fún, ìjọba ìlú òyìnbó ó máa ti iléeṣẹ́ yẹn pa. Kò sí rọ́ńbẹ́. Ẹ̀yin ìyá wa tẹ́ wà ní diaspora, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, kẹ̀yin àbúrò wa, kẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá mi kọ sí comment section, ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé lóòótọ́ ni àbírọ́? Àwọn orílẹ̀-èdè tí wọ́n ní 10% kọta ní ní Nàìjíríà nìyẹn o. Ìyẹn lẹ fi máa mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n dédé fìyà jẹ wá ni. Bàbá wa Awólọ́wọ̀ dẹ̀ sọ̀rọ̀ kan. Bàbá wa Awólọ́wọ̀ nígbà ayé wọn, wọ́n ní tó bá yá, àwa ọmọ mẹ̀kúnnù, àwa tí yà ń jẹ, àwa tí wọ́n ń fojoojúmọ́ pa bí ẹran, àwọn táwọn olórí burúkú bọ́mbàṣà Fúlàní tó fojoojúmọ́ jí wa gbé, tí wọ́n fojoojúmọ́ jí wa gbé, tó bá yá, àwa la máa kọ́ fún wọn, àwa la máa kọ́ fún wọn. Báwo la ṣe lè kọ́ fún wọn? Bá a ṣe lè kọ́ fún wọn ni wípé ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yìí, ẹ́ kí gbogbo wa dúró tì wọ́n, ká rọ̀gbà yí bàbá wa olóyè Sunday Igboho ká, torí tá bá rọ̀gbà yí wọn ká, ó ṣeé ṣe n tó jẹ́ ká fi ọdún 5 ṣe, ó ṣeé ṣe ká fi 50 years ṣe. By then kò wá ní wúlò fáwọn àwọn yìí mọ́. Ẹ̀yin náà ẹ wò, tí ó bá ń ṣe sí finish, tí ó bá kí ń ṣe pé sí finish, kí British rányàn wá sílẹ̀ Yorùbá kó máa sọ fún wa pé after 2075, 50 years, 2075, another pé in another 50 years ni a tó lè develop. Irú èmi yìí sìn, ẹ mọ̀ tó máa jẹ́ èjì mi gbà yẹn ni. Ẹ gbogbo àwọn tá à ń jìjàǹgbara yìí, tá a bá fi 50 50 50 years mọ́ ọjọ́ orí wa, ẹ mọ̀ tó máa jẹ́ ni. Kí l'assurance gan pé èèyàn fẹ́ lo 50 yẹn pẹ̀lú gbogbo dẹ̀ tí ń jẹ́ tọlọ́run, àwa máa lò, á máa lò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí bẹ́ẹ̀ Nàìjíríà, wọ́n làwọn fún sẹ́, wọ́n kọ̀kọ́ bá sùn. Tọ́ba tó wà bá sùn báwọn onígbé fóònù ẹ̀ mọ́ lù fóònù.
Wọn parọ́.
Àwọn ọmọlọ́mọ máa dọ̀ lóṣù.
Wàláì.
Ìka ni wọn ẹ wọ́n á sọ ọmọlọ́mọ dàrísítò ìka àwọn ìka.
Ẹ̀yin náà ẹ gbọ́, wọ́n ṣe pé gbogbo ọ̀rọ̀ tí Chief Sunday Igboho ń sọ, kò síbi tí wọ́n ti ń jà fúnra wọn o, àwa ló ń jà fún. Wọ́n ní àwọn ọmọ obìnrin, wọ́n á kàwé tán, wọ́n á wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, wọn ò ní ríṣẹ́. Ẹni tó bá tún máa jàjà sọ pé òun fẹ́ fún wọn ṣẹ́, á tún tọ̀ wọ́n dó, á tọ̀ wọ́n dó, á já wọn lólè ara, wọ́n á wá pa fóònù. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn di olóṣó, wọ́n bà ayé wọn jẹ́. Lágbára Ọlọ́run, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ ò ní bímọ tí ò ní nítumọ̀ nù ayé lágbára Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, ẹ̀yin ìyá àti bàbá tẹ́ ń wò mí, gbogbo àwọn ọmọ tẹ́ bá bí, kò sí tó máa end up tó máa di aláṣẹ́wó nu wọn lágbára Ọlọ́run. Ẹ ní bí ọmọ tó ń dójú tí ó bí ọmọ àbíyangàn lẹ máa bí, làwa náà máa jẹ́, làwọn ọmọ táwa náà ń bí máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹ já máa gbọ́rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho ń sọ lọ. Ah, má ṣe o.
Gbogbo ìjọba Nàìjíríà kà ní wọn.
Báwo ni ò bá ṣe dá tí gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá tó bá dàbí Chief Sunday Igboho? Ìjà tiẹ̀ lè dé level ta wà ìṣá tí gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá tó bá rí bí Chief Sunday Igboho ṣe rí, ẹ gbàgbé ẹ̀, Ṣàngó apá bàtà ọ̀ tiẹ̀ ní fìlọ̀kulọ̀ lọ̀ wá ṣá, as in wọn tiẹ̀ ní gbedéwájú, wọ́n lè máa pààyàn lẹ̀ Ìgbò o. Wọn kódà gan mi rò pé jìnnìjìnnì ilẹ̀ Yorùbá Ó máa jẹ́ kó lè délẹ̀ Ìgbò gan. Ọlọ́run kẹ́ àwa ọmọ Yorùbá, alọ́gbọ́n, anímọ̀, aní òye. Nǹkan kan ni mo wá notice náà àwa Yorùbá: anytime tá a bá ti dìde báyìí, a kì í wọn kì í sábà tọ́jú ìran Yorùbá. Ẹ wo orú nǹkan tí Àfọ̀njá ṣe, tó lo gbogbo ọ̀nà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, tí wọ́n wá gbogbo ọ̀nà láti járáǹkì Aláàfin gbà yẹn, tí wọ́n fi járáǹkì Aláàfin, tí wọ́n lọ kó àwọn Fúlàní wá, tó ṣe oríṣiríṣi rabaraba ẹ̀ sì wà ní Kwara State dọ́là. Ẹ wò gbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n jẹ president, gbogbo ala kò sẹ́ tó kéré nu wá gbà yẹn náà, àkéré jù gbà yẹn, àmọ̀kọ́ tó ń lọ. Bàbá Ọbásanjọ́ gbé gbogbo property Yorùbá, wọ́n sọ di ti Nàìjíríà. Àwọn nǹkan táwọn dẹ̀ ṣe nílẹ̀ Haúsá, kò sí tí wọ́n fi Nàìjíríà pè ń bẹ̀. Murtala International Airport, kò ń ṣorúkọ tó ń pè níyẹn tẹ́lẹ̀, Lagos Airport ni wọ́n ń pè. Yorùbá lónìí, wọ́n ti change sí ti Nàìjíríà sí. Wọ́n wá change sí ti Nàìjíríà lásán, wọ́n change sí tọmọ Fúlàní. Ẹja máa gbọ́ lọ máa ṣe.
Ní private jet mẹ́ta, private jet mẹ́ta, méjì, pásítọ̀ ní private jet.
Ó dà pa ti kọjá bẹ́ẹ̀ yẹn.
President ẹ̀ dé iléeṣẹ́ kan tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀, tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀. Tó ń bá fún ní sẹ́mẹ̀, wọ́n àti iléeṣẹ́ yẹn pa, ìjọba wọn àti iléeṣẹ́ yẹn pa.
Kábíyèsí Elédùmarè.
Kò sí bẹ́ẹ̀ Nàìjíríà, wọ́n làwọn fún sẹ́, wọ́n kọ̀kọ́ bá sùn. Tọ́ba tó wà bá sùn báwọn onígbé fóònù ẹ̀ wọ́n
Wọ́n á lalẹ́ pọ̀ dáadáa.
Àwọn ọmọlọ́mọ máa dọ̀lóso kẹ́ni pé kà ní wọn ẹ̀ wọ́n á sọ wọn lọ́mọ ìka, àwọn ìka fún gbogbo ìjọba Nàìjíríà kà ní wọn. Wọn níbẹ̀rù Ọlọ́run.
Ká ní wọ́n.
Tó dáná.
Láàárín èmi àti yín, láàárín èmi àtẹ̀yin, ìyá àti bàbá wa, ṣé wọn kì í ṣe ìkà ni? Ìkà ni wọ́n, ọ̀dájú sì ni wọ́n pẹ̀lú. Kó tó di pé máa continue fídíò tí mò ń play, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n gbọ́ fídíò yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ má wò wá níran, ẹ support Mass B TV. A sì ní a nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tó pọ̀. Oríṣiríṣi àwọn nǹkan la fẹ́ ṣe tó yẹ pàì tí ì ṣe tán bíbá ẹ̀ ta need support. Kẹ fún wa super sticker, ẹ fún wa ní super chat, ẹ join membership wa, kẹ gbé polówó ọjà fún wa tí ò tako Yorùbá Nation. Kẹjá máa sọ̀rọ̀ lọ.
Ẹsẹ̀ ẹ̀dá àti rí 1,000 fẹ́lómi Nàìjíríà ẹ̀ ó dún ní.
1,000 náà.
Wọ́n tún fún ọ lóòótọ́ tó ń gbó lọ, wọ́n pa fóònù mi náà, ìjọba Nàìjíríà wọn kà yẹn.
Ṣé ń gbọ́? Wọn ò parọ́.
Tọ́wọ́ rẹ̀ fẹ́ dìbò ẹ̀, wọ́n jáde àmì wọ́n mọ̀ bẹ̀bẹ̀ káàkiri ní wọ́n mọ̀ bẹ̀bẹ̀ kiri, ẹ dìbò fún wa, ẹsẹ̀ fún wa, ẹsẹ̀ kìnnì kan, ẹsẹ̀ kìnnì kan.
Reality lọ̀rọ̀ tó ń sọ.
Ayé wọn ti bàjẹ́, wọ́n bẹ̀ mọ́ lo tintec, wọ́n á sọ̀rọ̀ àwọn ọlọ́run. Èpè àbí báyé yẹ, àbí èpè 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 àwọn alábíàmọ́.
Bẹ́ẹ̀ ni.
Á ní káwọn tiwa kọ́ mọ tọ́ba bẹ́ẹ̀, kọ́ mọ ṣépè fún ẹ olóṣèlú Nàìjíríà.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Kọ́ mọ di ṣépè fún yín, kọ́ bọ́ sí òkan fi ìpè báyé jẹ́. Ẹ̀yin kà ẹ́, ẹ̀ lò sí kà yẹ, kí ló dé náà sí báyìí? Ẹ dájú gẹ́sà.
Ó dájú jù.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi kan bẹ wọn dáadáa, wọn lè máa di sẹ́ńtọ̀, wọn lè gbé fóònù kò ní dà fún yín dáwọ́ sí wa ẹ̀ sì ò lè dùn ọlọ́ngbọ́.
Jù wà tọ̀dọ̀
Kí ló ṣe? Wọ́n mọ̀ sọ pé táwọn bá jẹ́ kí iná wà, tí iná bá wà, tọ́nà bá dà tó ìjọba kò ní sí VIP.
VIP.
Ẹ gbà mí.
Èmi náà ti gbọ́rọ̀ yẹn rí.
Ẹ̀yin ò dákẹ́ sà ń bẹ̀ yìí o.
Fẹ́yìn tẹ́ bá mọ̀ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn, ẹ́ wọ́n ní àwọn olóṣèlú nígbàgbọ́ wípé tọ́nà bá da, tí 24 electricity wà, tí standard medical wà, standard education, housing for all, tíjọba ń fún wa ní benefit tó tọ́ sí wa, tí ò ń ṣe pé àwọn olórí burúkú kan ń dà sápò. Olóṣèlú kan kò ní fi tipátipá wọlé as president. Ẹni tí ìlú bá fẹ́ ló máa wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ poverty tẹ̀rí tó wà Nàìjíríà yìí, wọ́n fi ń control wa ní political hunger ni, kò ń ṣe natural hunger. Wọ́n ṣe débi pé oko tó jẹ́ káwọn èèyàn fall back to, wọ́n tún mọ̀ọ́mọ̀ wọn ò tún jẹ́ kó dáko.
A kàn ń pariwo Fúlàní ni. Ṣé Fúlàní nìkan ló ń ba tiwa jẹ́ ilẹ̀ Yorùbá ni? Àwọn Fúlàní tó wá ń pa àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àǹtí wa, tó wá ń pa wọ́n mọ́kọ tí wọ́n rí wọn mú, ó lọ́wọ́ aráalé nínú. Tí olè ta ò bá dá sí, olè ta tó lè lé ò bá dá sí, olè ta ò lè wá jà. Ní ẹnujọ́ mẹ́ta yìí, mo fi Kristi fi búra fún yín, ọ̀kadà tí mo máa ń gbé káàkiri, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mi ì ní mọ́tò, mi ì ní kankan, ẹnìkan náà lọ́lọ́run lò tó tí ọ̀kadà yẹn fi bọ́ sí mi lọ́wọ́. Lóòótọ́ fairly used ni, kò ń ṣe tuntun, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mò ń rí fi rìn káàkiri, òun ni mò ń gbé káàkiri. Bí mo fẹ́ lọ gather information ni o, a fẹ́ lọ sí meeting ni o, a fẹ́ lọ ṣe gbá ni o, lọ ṣàwo ni o, ọ̀kadà yẹn ni mò ń fà káàkiri. Wọ́n dẹ̀ palẹ̀ mọ́ ọ̀kadà yẹn, wọ́n dẹ̀ gbé lọ. Àwọn tó dẹ̀ gbọ́kadà yẹn lọ, kò ń ṣe pé bóyá wọ́n nídìí ẹ, wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti pa wá lẹ́nu mọ́, láti stop nǹkan tá à ń ṣe. Nígbà tí wọ́n kọ́kọ́ foríṣiríṣi lọ̀ wá tá a gbà, tá a yarí fún wọn. Gbogbo yín náà lẹ mọ story mi náà. Ẹ mọ bó ṣe fìkọ́, kẹ mọ bó ṣe fún mi kàn jẹ, ẹ mọ bó ṣe rán ejò sí mi. Kódà nínú ọdún yìí, mo fi Ọlọ́run Elédùmarè tó dọ̀wọ̀n àtàyè fi búra fún yín, nínú ọdún yìí mo tún ti réjò nulẹ̀ mi. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan tó rán wá tí mi kì í rí pa. Inú Yorùbá film ni mo ti máa ń rí pé ejò máa ń jáde láti inú ilẹ̀ tó máa develop live and direct. Kò ń ṣe pé ó ń wọ́bọ̀ o, kó máa jáde láti wọ́n ṣe títí wọ́n tún rán àdán sí mi. Ṣáàdán máa ń fò lọ́sàn-án, alẹ́ ní àdán máa ń fò o. Lọ́sàn-án gangan mo jókòó síbì kan, mò ń kọ, torí pé mo jẹ́ nìkan tọ́lọ́ ń fún lẹ́bùn ẹ̀bùn kíkọ́ nǹkan. Mò ń jọ̀tà àwọn nǹkan kan lẹ̀ tá a máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Tá a bá débi tí a ti fẹ́ lọ ṣe awareness, àdán kan dẹ̀ fò wá síwájú mi, ó dẹ̀ áǹgì sáàrin méjì. Àdán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sítọ́ bí ejò. Níbo lẹ ti rí àdán tó ń sítọ́? Ǹjẹ́ ti rí rí? Kò sí. Àdán dẹ̀ ó dẹ̀ ń sítọ́, ó ń sítọ́, ó ń sítọ́, ó ń sítọ́. Ọlọ́run ló ní kítọ́ yẹn má bà mí lójú tàbí kó má kàn mí lára. Ohun tá à ń sọ ìkọlà bá máa sọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí àdán yẹn pa. Ẹ̀yin náà ẹ wò, ẹ fẹ́ jẹ́ ká pa, ẹ fẹ́ jẹ́ ká sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tí ò dáa, ẹ dẹ̀ ready àti jáwọ́ ń bẹ̀. Tẹ bá ṣe nǹkan tó dáa, ṣá máa máa rojọ́ yín káàkiri fáwọn èèyàn. Tí gbogbo bẹ ṣe ń pa wá, right from time, kò ń ṣe pé ẹ̀ ń fún wa nìkan tó tọ́ sí wa náà, á dẹ̀ sọ̀rọ̀, but ìgbà tó di pé fẹ́ máa pa wá, ó di pé àwọn Fúlàní fẹ́ máa pa wá, wọ́n fẹ́ máa jí wa gbé, wọ́n fẹ́ máa ṣoríṣiríṣi, tó ń fi tipátipá bá àwọn ìyá wa àtàwọn ìyàwó wa sùn. Báwo la ṣe máa dákẹ́? Ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, tó bá nájọ kú òun ìtì pé irọ́ ló ń pa. Èèyàn gbọ́dọ̀ jà níbẹ̀ kéèyàn kọ́. Kódà béèyàn bá kú sí, tíyàn bá kú sí irú nǹkan bẹ́ẹ̀, kò léèwọ̀. Gbogbo dẹ̀ ti ń jẹ́ tọlọ́run, àwa ò ní kú, torí a máa dàgbà, a máa dògbó. Yorùbá Nation yìí, a máa nà àsíá ẹ̀ sókè, a máa tún lògbà nínú ẹ̀, tó dẹ̀ máa yẹ wá tí ò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Èèyàn làwọn bàbá yẹn, no, èèyàn ni wọ́n. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, èèyàn ni wọ́n. Ń táwọn olórí wa ò lè ṣe làwọn ń ṣe.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì Tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọn dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tí ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún nínú tàgbàtàgbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tìfún tẹ̀lé ewé àti olóyè Máyégún Adífábí ẹni wẹ̀jú Aníkúlápó agbọ́sẹ̀jẹ̀ fámọlé agbé ìkùlé mọye olùtó ogun àìrọ́mọbí ní tiẹ̀ ní ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ dìbò. Àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jà kàkà ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí. Ogun àmúbọ̀ ọkọ, ohun àmúbọ̀ aya ní tiẹ̀ ní tàbí ogun afinisẹ̀sẹ̀ níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adífábí ẹni wẹ̀jú apọ́lórí bẹ̀rí abẹ́ni yẹ̀ràwọ̀ ẹni wò Aníkúlápó, àgbàlagbà ọ̀jìnì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjòdà, bí gèrè bá mú mi àjòdà, tilẹ̀tọ̀nà láfíńjọ olókìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adífábí ẹni wẹ̀jú kógun ayé ẹ̀ ló dà fíẹ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. A ní ká sáré dé polówó ọjà ni, torí ibi tá a ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn wa, ẹ má wò mí níran, ẹ support mi. Ẹ́ ah, kẹ má wò mí níran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fún mi ní support, but I tún sì need a lot of things. Ẹ jọ̀ọ́, kẹ má jẹ́ kí àwọn olórí burúkú ọ̀kan kọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ́ mo sọ fún yín pé mo fẹ́ relocate. Àwọn irinṣẹ́ ta fẹ́ rà náà, ẹ má wò mí níran. Iṣẹ́ tẹrí tá à ń ṣe kò easy, kò easy. It's not easy as you think. A máa record, a máa edit, a máa compress ká tó upload. Ẹ kẹ́ mọ iye data tó máa ń consume. Kẹ́ má wò mí níran o. Fẹ́yìn tó bá fẹ́ support wa financially, ẹ support mi sí orí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. God bless you all. Kẹ́ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ tẹ notification bell yín. Bàbá ṣe ń ju fídíò yẹn lẹ̀ báyìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Kẹ́lẹ̀ bá wa pín ẹ kó dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ yìí, torí pé ó ṣe kókó. Méjì mo sì play, ó kẹyọ kan, ṣùgbọ́n fídíò yẹn ti gùn gan. Mi ì fẹ́ kó gùn jù, torí gbogbo èèyàn kan ló máa lè wò dé the end. Odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀.